Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kíkọ àwọn àsọtẹ́lẹ̀ ibi apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù kìíní orí kẹrin ẹsẹ̀ ìkíní. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Jòhánù kìíní orí kẹrin ẹsẹ̀ ìkíní. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Èsíkíẹ́lì orí kẹtàlá, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹsàn-án. Ọ̀rọ̀ Olúwa sì lọ sí wa, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí àwọn wòlíì Ísírẹ́lì tí ń sọtẹ́lẹ̀, kí o sì wí fún àwọn tí wọ́n fi ọkàn ara wọn sọtẹ́lẹ̀ pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n ń tẹ̀lé ẹ̀mí ara wọn, tí wọn kò sì rí nǹkan. Ísírẹ́lì, àwọn wòlíì rẹ dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ ní ijù. Ẹ̀yin kò ti gòkè lọ sí ibi tí ó yá, bẹ́ẹ̀ ni ẹ kò sì tún odi mọ fún ilé Ísírẹ́lì láti dúró ní ojú ogun lé ọjọ́ Olúwa. Wọ́n ti rí asán àti àfọ̀ṣẹ èké, pé Olúwa wí, bẹ́ẹ̀ ni Olúwa kò rán wọn. Wọ́n sì ti jẹ́ kí àwọn ẹlòmíràn ní ìrètí pé wọn ó fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Ẹ̀yin kò tí ì rí ìran asán, ẹ kò sì tí ì fọ àfọ̀ṣẹ èké, tí ẹ̀yin wí pé Olúwa wí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò sọ̀rọ̀. Nítorí náà, báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí ẹ̀yin ti sọ̀rọ̀ asán, ẹ̀yin sì ti rí èké, nítorí náà kíyèsi, mo dojúkọ yín, ni Olúwa wí. Ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọwọ́ mi yóò sì wà lórí àwọn wòlíì tí wọ́n rí asán, tí wọ́n sì ń fọ àfọ̀ṣẹ èké. Wọn kì yóò sí nínú ìjọ àwọn ènìyàn mi, bẹ́ẹ̀ ni a kì yóò kọ̀wé wọn sínú ìwé ilé Ísírẹ́lì, bẹ́ẹ̀ ni wọn kì yóò wọ ilẹ̀ Ísírẹ́lì. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Onírúurú àwọn wòlíì ló wà ní ayé ìsinsìnyí. Nígbà tí àwọn tó jẹ́ òótọ́ wà, ọ̀pọ̀ jẹ́ èké tí wọ́n sì ń sọ àwọn àsọtẹ́lẹ̀ èké tí èṣù ń ṣe agbátẹrù rẹ̀. Nígbà tí àsọtẹ́lẹ̀ ibi bá wá láti ọ̀dọ̀ wòlíì tí ó ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run nítòótọ́, ẹni tí ọ̀rọ̀ náà kàn lè ké pe Ọlọ́run bí Hesekiah ṣe ṣe nínú ìwé àwọn ọba kejì orí 20 ẹsẹ̀ ìkíní sí ìkọkànlá, tí Ọlọ́run sì pinnu láti yí àsọtẹ́lẹ̀ náà padà. Ní ọ̀la, màá jíròrò sí i nípa ohun tí o lè ṣe nípa àwọn àsọtẹ́lẹ̀ ibi, ṣùgbọ́n ìjíròrò tòní yóò dá lé àwọn àsọtẹ́lẹ̀ èké. A kò ní àkọsílẹ̀ púpọ̀ nípa àwọn wòlíì èké nínú Bíbélì, nítorí Ọlọ́run sọ nínú ìwé Èsíkíẹ́lì orí kẹtàlá ẹsẹ̀ kẹsàn-án pé wọn kì yóò sí nínú ìjọ ènìyàn mi, bẹ́ẹ̀ ni a kì yóò kọ̀wé wọn sínú ìwé ilé Ísírẹ́lì. Lóde òní, àwọn wòlíì èké máa ń gbìyànjú láti gbin ìbẹ̀rù sínú àwọn ènìyàn pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ èké wọn. Tí àwọn ènìyàn yìí bá gba ẹ̀rù láàyè nínú ọkàn wọn, wọ́n ti fún àwọn àsọtẹ́lẹ̀ èké náà ní agbára àti àṣẹ Tí wọ́n nílò láti wá sí ìmúṣẹ. Èyí jẹ́ nítorí ohun tí ènìyàn bá bẹ̀rù ṣeéṣe kí ó wá sórí rẹ̀, bí a ti rí nínú ìwé Jóòbù orí 3 ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 26. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, nígbà tí irú àwọn àsọtẹ́lẹ̀ yìí bá wá sọ́dọ̀ rẹ, má gba ẹ̀rù láàyè nínú ọkàn rẹ. Ọlọ́run kò fún ọ ní ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ti ọkàn tí ó yè kooro, bí a ti rí nínú ìwé Tímótíù kejì orí 1 ẹsẹ̀ 7. Dípò kí o máa bẹ̀rù, ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run tí ó tako àsọtẹ́lẹ̀ èké náà kí o sì gbàdúrà sí Ọlọ́run nípa rẹ̀. Ọ̀pọ̀ àwọn wòlíì èké ti sọ fún mi pé báyìí ni Olúwa wí, ṣùgbọ́n Ọlọ́run yóò máa sọ fún mi nígbà gbogbo pé má dá ẹni yẹn lóhùn o, ọ̀dọ̀ mi kọ́ ni iṣẹ́ yẹn ti wá. Kò pẹ́ lẹ́yìn tí Bíṣọ́ọ̀bù àgbà Benson Idahosa lọ láti sinmi lọ́dọ̀ Ọlọ́run, àwọn kan oníṣòwò kan ṣí ilé ìfowópamọ́, wọ́n sì pè mí láti gbàdúrà kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́. Lẹ́yìn àdúrà, wọ́n ní kí n ṣí àpò ìfowópamọ́ pẹ̀lú àwọn kí n lè jẹ́ oníbàárà wọn àkọ́kọ́. Mo sọ fún wọn pé mi ò ní owó láti ṣí àpò ìfowópamọ́ pẹ̀lú wọn. Wọ́n ṣí i fún mi pẹ̀lú 50,000 owó wọn. Kò pẹ́ lẹ́yìn náà, àwọn ìwé ìròyìn kan gbé e pé mo ti bẹ̀rẹ̀ ilé ìfowópamọ́ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 50. Ìròyìn náà wà níbi gbogbo. A ní ìpàdé àwọn olùṣọ́ àgùntàn ìjọ aláṣọ ara ní Nàìjíríà lẹ́yìn ìgbà náà. Wòlíì kan ni ó ṣì àwọn oníwèé ìròyìn lọ́nà. Ó sọtẹ́lẹ̀ pé a kò ní pẹ́ pè mí sílé bíi bíṣọ́ọ̀bù àgbà. Àwọn yòókù níbi ìpàdé náà tì mí kí n fèsì, ṣùgbọ́n mo dákẹ́ síbẹ̀ nítorí mo mọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ayé mi. Ẹni tí ó sọ àsọtẹ́lẹ̀ náà kò sí láyé mọ́ lónìí. Mo ṣì wà níbí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: kọ àsọtẹ́lẹ̀ ibi. Má jẹ́ kí ìbẹ̀rù kí ó mú àsọtẹ́lẹ̀ ibi wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ìbẹ̀rù yóò fi àyè sílẹ̀ fún àwọn àsọtẹ́lẹ̀ ibi láti ṣẹ. Má bẹ̀rù, gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa rẹ nìkan. Orin dúró lórí ìlérí Kristi ọba mi.
Mo ń dúró lórí ìlérí Kristi Ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọlọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí tí kò lè yẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ ọkàn rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Dáníẹ́lì orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Mo ń dúró lé ìlérí, èmi dúró lórí ìlérí Olúwa.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.